And this video is dedicated to my mom. Igi lẹ́yìn ọgbà mi, ìyá ni wúrà, ìyá ni wúrà. Tá a bá ní purọ́, ìyá ni wúrà. Ẹni tó jìyà lórí ọmọ nígbà tí ò ságbá ra. A tún fọmọ lọ́yàn nínú ìní ra. Abiyamọ sùn sínú òtútù. Àwa fọmọ rẹ̀ lásán kó fi bó ra. Mo gbóṣùbà fún gbogbo abiyamọ tí mo pè ní wúrà. Ká má fọ̀rọ̀ gùn, èmi ti gbá research lọ sí gbogbo federal ra. Láti federal tó fi dé culture ra. Kò sẹ́ni tó dàbí my wúrà. Àní wúrà tèmi gangan gan, abiyamọ bíi mi ní ra. Ó ti sìn mí nínú ìní ra. Èmi ló kù kí n fún lómì ní ra. Òní lọ́jọ́ bí màmá akéwì gangan gan, my supernatural ra. Ògo àgbáyé ni yín táyé ń wò nínú kámẹ́rà. Èmi ò ní sinmi láti máa gbé yín sórí ẹ̀rọ ayélujára. Gbogbo èyí ò tó ìdí kan tẹ́ ẹ ti ṣe fún mi, my wúrà. Èmi lóye tí mo fi ń pè yín ní my wúrà. Nígbà tá a dá yín dúró ní gẹ́nẹ́ rà. Tó wá kú bí mo ṣe máa kàwé, kò sí kọ́bọ̀, kò sí náírà. Àìmọye bá rà tí màámi á gbà tọrọ kọ́bọ̀ àti náírà. Bẹ́ẹ̀ tí n bá jẹ́ èèyàn, èmi á fún wọn lómìnira. The first person to believe in my dream and motivate me is my wúrà. Kò kí ń dákẹ́ àdúrà. Gbogbo ohun tó ṣáà máa ń béèrè fún ojú omi ní ra. Màámi, ohun tí mo jẹ yín pọ̀, ọ̀pọ̀lọpọ̀ ni ò ṣeé fowó rà. I will take you round the world. Àtòrílẹ̀-èdè tó ní mí ní ra. King Akéwì Jésù rap lèmi ń jẹ́, ògo àgbáyé lójú ẹ̀rọ ayélujára. Tẹ́niọlá o. Yes. Bá mi jẹ́ kó yé màámi pé everything is for her.
Ó dáná, all my ego na for you.
All my ego for you.
All my raba na for you. Yeah.
All my rubber for you.
Gbogbo omi na for you. Yeah.
Care for you.
All the motor for my garage for you. Yeah.
Plenty motor in the garage for you. Yeah.
All my